Ọ̀kan pàtàkì lára àwọn olóyè àti gbajúmọ̀ olóṣèlú ní ilẹ̀ Haúsá, iyọ̀ Adamu Garba, ó mà ti sọ̀rọ̀, ó sì ti ṣe ìkìlọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó má tí ì jó, kó má tí ì dunnú pé ọkọ̀ òun ti balẹ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027, tí Adamu Garba tó sì jẹ́ kó di mọ̀ wípé bí nǹkan ṣe ń lọ yìí, bí Tinubu ò bá tètè wá nǹkan ṣe sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Haúsá, ó ló ṣeé ṣe kí kàyéfì ńlá tí ò lérò nú ayé ẹ̀ kó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n tó ní táwọn bá tètè pẹ̀kan ìrókò báyìí kó tó di pé yóò máa gbẹbọ, ó ní gbogbo ọ̀rọ̀ yóò sì lójútùú. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò ààrẹ ọdún 2027 ó ṣèkú bí ọdún kan àti àbọ̀, ṣùgbọ́n bí ẹni pé ọ̀la tàbí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ètò ìdìbò náà lórí lójú gbogbo àwọn olóṣèlú Nàìjíríà, tó sì jẹ́ pé eré gidigidi ni wọ́n ti ń sá kiri, bẹ́ẹ̀ ni wọ́n ti ń dunnú, bẹ́ẹ̀ ni wọ́n ti ń sáré, wọ́n ti ń ṣèpàdé kiri lórí ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2027. Bó ṣe jẹ́ pé àwọn olóṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Nasir El-Rufai, Rotimi Amaechi, Babachir Lawal, Solomon Dalung àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bó ṣe ti kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú ADC láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣẹ́ ni Tinubu náà ìní òun náà kò dúró, tó sì jẹ́ pé ọlọ́kan òjọ̀kan ìgbésẹ̀ àti ìpàdé lòun náà ṣe láti má ṣe jẹ́ kí ipò òṣèlú kó bọ́ lọ́wọ́ ẹ̀. Kódà nítorí eléyìí, ọ̀pọ̀ àwọn olóṣèlú láti inú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party ìná tó ń fojoojúmọ́ ya wọnú ẹgbẹ́ òṣèlú APC. Gbogbo eléyìí inú sì ń fọkàn Tinubu àti àwọn alátìlẹyìn ẹ̀ balẹ̀ pé gbogbo ètò ìdìbò ọdún 2027 ní làwọn ti fẹ́ kó sápò tán, àti pé gbogbo ẹ̀ ló ti fẹ́ yanjú fún àwọn tán pátápátá. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Adamu Garba tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ Haúsá, ó ti ní ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, àfi kí àwọn tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá, kí Tinubu kó sì má lọ díjú ẹ̀ kó sun àsùnpìyè, nítorí pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Adamu Garba ó jẹ́ kó di mọ̀ wípé láti ayédáyé tí ààrẹ àná olóògbé Muhammadu Buhari tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú APC ìlú ti máa ń ní ìbò mílíọ̀nù méjìlá méjìlá, èyí tí gbogbo ayé ti bà mọ́, ìyún 12 million votes. Ṣùgbọ́n ó níbi tó yẹ kí Tinubu ti fura ni pé látìgbà tí Buhari ò ti díje dupò mọ́ lọ́dún 2023, ó ní ìbò mílíọ̀nù 5.5, 5.5 million votes ìní Tinubu ní ilẹ̀ Haúsá. Ó ní níbo ni ìbò bíi mílíọ̀nù 6.5 yòókù wà? Ó nílé yìí ó gba ìfura. Ó ní bí Tinubu bá wò ó, ó yẹ kó mọ̀ pé eléyìí yóò tún nira jù bẹ́ẹ̀ lọ lọ́dún 2027 tí Buhari ti kú, tó sì ní pẹ̀lú ohun tí ẹgbẹ́ òṣèlú ADC àti àwọn alátakò tó ń ṣe ní Haúsá lásìkò yìí táwọn ń rí, òun ní ewu wà lóko ló ń jẹ́ o, àfi káwọn tètè tún ilé àwọn tò, káwọn tètè ṣe àtúnṣe sí ní tó bá yẹ.